Yà, ẹ kú dédé wòye gbogbo èèyàn. Fídíò tí mo fẹ́ ṣe yìí, mi ò ní jẹ́ kó pẹ́ rárá. Àkọ́kọ́, kí n tó bẹ̀rẹ̀ fídíò yìí, mo kọ́kọ́ fẹ́ tọrọ pé káwọn, mo fẹ́ ṣe àforíjì ní kí n pè, kò ní ìdá àforíjì kankan. I owe nobody apology, but mo kàn fẹ́ appease àwọn èèyàn pé kó má bínú. Àwọn wo ni mo fẹ́ sọ pé kó má bínú? Àyẹn làwọn mùsùlùmí òdodo, àwọn mùsùlùmí tó wà nínú family mi, àwọn mùsùlùmí tó jẹ́ ọ̀rẹ́ mi, tó jẹ́ customer mi, tó jẹ́ onífẹ̀ẹ́ mi, àwọn mùsùlùmí tó dáa, àwọn mùsùlùmí tó believe wípé humanity ó matter most, ó matter ju ẹ̀sìn kankan lọ, tó dẹ̀ ń fi humanity ṣe ẹ̀sìn tiwọn, tó ń ṣe àbòsí, tó àwọn mùsùlùmí tí wọ́n sì nídìí pé ká fi Islam, ká máa parọ́ Islam, ká máa fi gbalẹ̀ Yorùbá fún àwọn Fúlàní tàbí fún àwọn Lárúbáwá. Àwọn mùsùlùmí tí wọ́n believe in ideology, stupid ideology yẹn, ẹ má bínú, ẹ má bínú. Iṣẹ́ ò kí déédéé ṣẹ́ o. Kájá orí kájá ó má gbó, gbogbo ara ajá kọ́ ló lè gbà. Ọmọ ọsàn ló dẹ̀ máa ń kó pópó báyẹ̀. Iṣu ẹni ní múni tọwọ́ bẹ́pọ̀. Ó pẹ́ ta ti ń sọ fún àwọn àfa yìí pé kọ́ má dájà sí sílẹ̀, kọ́ má dájà sílẹ̀, bẹ́ẹ̀ wọn ò gbọ́. So ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ mùsùlùmí òdodo, mùsùlùmí tòótọ́, mùsùlùmí gidi, tí ẹ believe pé kọ́ máa pààyàn, tẹ́ ẹ fọwọ́ sí pé bóyá tẹ́nìkan bá ti ṣẹ̀ sí pípa ní kán pa, tẹ́ ẹ fọwọ́ sí bẹ́yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ tẹ́ wà ní family mi, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. À ń gbọ́ wípé wọ́n ti gbé Tani Ọlọ́run. Mo tiẹ̀ rí fídíò yẹn gan pé wọ́n gbé Tani Ọlọ́run. Àwọn mùsùlùmí wá kóra wọn jọ, wọ́n á bẹ̀rẹ̀ sí pariwo, wọ́n ní ẹ̀ Tani Ọlọ́run nìyẹn o, wọ́n ti gbé Tani Ọlọ́run, wọ́n ti gbé Tani Ọlọ́run wọ́n, Tani Ọlọ́run dàbọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí fi ṣe yẹ̀yẹ́ ẹ́ẹ́ Tani Ọlọ́run. Àtẹ̀yìn onífẹ̀ẹ́, ẹ̀yin tẹ́ fẹ́ràn Tani Ọlọ́run, ẹ má yẹ kó yà yín lẹ́nu. Bó ṣe máa ń rí nìyẹn. Wọ́n ti ṣe irú ẹ̀ sí Jésù Kristi rí náà. Èyí tó ń ṣe sí Tani Ọlọ́run gan kò tiẹ̀ tó kìnnìkìnnì èyí tó ń ṣe sí Tani Ọlọ́run. Kíni ti Tani Ọlọ́run? Wọ́n ní wọ́n arrest Tani Ọlọ́run. Àwọn mùsùlùmí Ìlọrin, wọ́n wá pa ọ́ pọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí kígbe ee Tani Ọlọ́run kan, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀yẹ lójú ara wọn nìyẹn o. Ẹ̀sìn wo náà ṣe, yẹ̀yẹ́ wo náà ṣe, kò tó èyí tó ń fi Jésù ṣe náà, kò tó èyí tó ń fi Jésù ṣe. Wọ́n ti ṣe irú ẹ̀ sí Jésù náà rí. Ẹni tó bá ti ń ṣòtótọ́, tó ti ń ṣòtítọ́, tí ò sí nídìí àbòsí, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn, bí wọ́n ṣe máa ń ṣe wọ́n nìyẹn. So ìyẹn ò jẹ́ tuntun. Then kò sí nǹkan tó lé ń bẹ̀, kò sí nǹkan tó lé ń bẹ̀. It's not a criminal offence. Kò sí nǹkan tó lé ń bẹ̀. Kò dẹ̀ sí ẹ̀sìn mi, kò dẹ̀ mi rẹ̀ rí pé offence wà nù kan tí Tani Ọlọ́run ṣe tán mu fún. Ẹ̀yin ọmọ aráyé, irọ́ lẹ fẹ́ràn ju òtítọ́ lọ. Ọlọ́run bá mi ò fẹ́rọ́, ṣùgbọ́n ẹ̀yin ọmọ aráyé, ẹ fẹ́ òdodo, ẹ fẹ́ òdodo. Àtijọ́ tẹ̀yin mùsùlùmí yìí, ẹ̀yin mùsùlùmí yẹn, alákatakítí ẹ̀yẹ olórí burúkú mùsùlùmí tẹ́ pọ̀ nílọrin yẹn, àtàwọn kan náà ní Ìwó bíi Mufti Ìwó, àtijọ́ tẹ́ ti ń bú àwọn Christian, tẹ́ ti ń bú àwọn ẹlẹ́sìn ṣẹṣẹ, ta ló arrest yín? Ta ló arrest yín? Ibi tẹ́ ti máa mọ ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn àlàáfíà nìyí o. You are talking about the religion of peace. Islam is the religion of peace. Islam is the most violent religion in the world. You can Google it. Islam is the most violent religion in the world. Christianity is the most peaceful, is one of the most peaceful religion in the world. Christianity. The Christians are the most persecuted sect in the world. Islam, ṣé bí tí Islam bá jẹ́ religion of peace, ṣé bọ́n yẹn ṣe nìyí? Ẹ wá mú Tani Ọlọ́run, ẹni ẹ lọ arrest ẹ, ẹ wá ń pariwo kankan. In fact, commissioner of police yẹn gan, ó wà biased. That woman, you are a disgrace. That commissioner of police of Kwara State, you are a disgrace to your profession. You are a disgrace to your profession. You are very biased. And I learned that you are a Christian. It's a shame. It's a shame to hear that you are a Christian and you are this biased. It's a shame to see that you are a Christian and you are hypocritical. You are a disgrace to your profession. You don't know how to settle conflicts. You don't know how to settle conflicts. You have induced sentiment into your profession, into your job. And perhaps you are doing all this hypocrisy due to intimidation. Maybe you have been intimidated. That's why you are doing all this hypocrisy. Báwo lẹ ṣe máa fárí apá kan fún apá kan sílẹ̀? Àtijọ́ tí àwọn ìmáàmù, àwọn àáfàá tó wà ní Ìlọrin yẹn, àtijọ́ tán ti ń bú àwọn ẹlẹ́sìn ṣiṣẹ́ ìṣẹ̀ṣe, kí lẹ rí ṣe sí? Ìyá ọlọ́ṣun tó lọ sódò Yemọja, tó lọ ṣe tiẹ̀, tó lọ sódò Yemọja, tó lọ ṣe nǹkan tiẹ̀ lódò Yemọja, àwọn àáfàá ń kọjá lọ.
Àbá àwọn Muslim yẹn ní Ìlọrin, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí attack wọn. Ẹ lè arrest àwọn yẹn, ẹ lè arrest àwọn yẹn, ẹ lè arrest àwọn yẹn. Odò yẹn is a public access. It doesn't belong to any religion. It doesn't belong to any religion. It belongs to everybody. And Nigeria is a secular state. It's a secular country. You can practice your religion. You have freedom of religion. Àwọn yẹn lọ attack àwọn àfa yẹn, wọ́n lọ attack àwọn ìyá ọlọ́ṣun, wọ́n lọ attack wọn, wọ́n lọ attack wọn ní odò Yemọja. Ẹ arrest àwọn yẹn. Ẹ̀yin ọlọ́pàá tẹ wà ní Ìlọrin, ẹ̀yin lẹ máa dájà ẹ̀sìn sílẹ̀ torí ẹ̀ ṣiṣẹ́ yín bí iṣẹ́, ẹ̀ ń ṣojú ṣáájú. That woman, ẹ̀yin tẹ máa arrest, ṣe bí Tani Olohun nìkan lè arrest? Come and arrest me. Àwọn tẹ máa arrest máa pọ̀, àwọn tẹ máa arrest máa pọ̀. Mi mọ bá ṣe máa ń ṣe bí wèrè nílùú yẹn, takọ̀ gbé owó, takọ̀ gbé ẹ̀sìn lórí ìlú wa. Ọ̀dẹ̀dá, ebi ń pa wá, kò sí security, kò sí nǹkan kan, ebi ń pa àwọn èèyàn yẹn la ṣe ń sọ. Àwọn àfa wèrè yìí, wọ́n tó wá bẹ̀rẹ̀ ṣe kínní. Ìgbà tí wọ́n lọ tán lọ attack, táwọn àfa yẹn lọ attack àwọn ọlọ́ṣun ní odò Yemọja, ẹ ṣe arrest àwọn àfa yẹn, àwọn Muslim yẹn, àwọn tó ṣe fídíò, ẹ ṣe arrest wọn. Ẹ ìyá ọlọ́ṣun tó jáde tó wá sọ̀rọ̀, òun lè arrest. Ẹ ṣe arrest àwọn tó lọ lẹ̀kúta, tó fẹ́ lẹ̀kúta mọ́ lódò Yemọja, ẹ ṣe arrest wọn. That commissioner of police, ẹ ṣe arrest wọn. Ẹ ṣe lọ arrest àwọn yẹn. Àbí ojú yín fọ́, àbí tí ń di ẹ̀gbọ́n nǹkan tó ń lọ lórí internet? Ẹ wá lọ arrest Tani Olohun. Wọ́n pé kinní kan pé wọ́n sọ pé ó sọ̀rọ̀ sáwọn àgbààgbà, àwọn bàbá, àwọn bàbá wọn. Fine, that is why I say you are hypocrites, you guys. Ìgbà tí Sheikh Labib, Afa Labib, tó ń bú Professor Wọlé Ṣóyínká, a Nobel laureate, ọ̀jọ̀gbọ́n, ìgbà tí Labib Purutu Purutu Labib, ìgbà tó ń bú Professor Wọlé Ṣóyínká pé ó yẹ kán gbé lọ sí psychiatric hospital, kò tí ẹ̀ mọ̀ psychiatric yẹn pè dáadáa, ó ní psychiatric hospital. Purutu tó ń bú ọ̀jọ̀gbọ́n tí gbogbo èèyàn mọ̀ ní gbogbo àgbáyé, tó yẹ pé ibi tó ti fẹsẹ̀ dé ní gbogbo àgbáyé, ìpọ̀nrípọ̀ bá bàbá ńlá tó bí bàbá ńlá, ìpọ̀nrípọ̀ bá bàbá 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 Labib, bàbá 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 Labib, títí dórí Alimi Alimi ṣéwu ṣéwu wèrè wọn, ìpọ̀nrípọ̀ bàbá bá rẹ̀ kò tí ì débi tí Professor Wọlé Ṣóyínká ti dé rí, tó ń wá bọ́ síta tó ń bú Professor Wọlé Ṣóyínká pé ó yẹ kán gbé Professor Wọlé Ṣóyínká lọ sí psychiatric hospital, torí pé Professor Wọlé Ṣóyínká sọ wípé Ìlọrin belongs to Yoruba and Nigeria is a secular country, that everybody has right to religion, his own religion. You have the right to perform your religion. Nǹkan tí Professor Wọlé Ṣóyínká sọ nìyẹn. Ló bá di wàhálà lẹ́ni Làbíbù sọ wípé àwọn Fúlàní ló bá Àfọ̀njá, ló lọ ti Àfọ̀njá lẹ́yìn tí wọ́n bá Àfọ̀njá jagun nígbà tí àwọn Yorùbá gbógun ti Àfọ̀njá, tó ń fẹ́ lọ kọjú ogun sí àwọn ará Ọ̀yọ́, pé àwọn Fúlàní ló tì wọ́n lẹ́yìn, pé Professor Wọlé Ṣóyínká ò mọ̀ tán. Ok, ẹ̀yin Fúlàní lẹ ti Àfọ̀njá lẹ́yìn, ẹ wá fi ìwà yín hàn wípé o mò ń ṣe ẹ́, mò ń gbà ẹ́. Báwo náà ṣe máa dúpẹ́ lọ́wọ́ ẹ nígbà tẹ́ ṣe Àfọ̀njá, tẹ́ gba Àfọ̀njá, ẹ tún ṣe Àfọ̀njá pa? Báwo náà ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ? Ń ṣe dípò orí burúkú ti bá ẹ̀yin Fúlàní tẹ́ wà ní Ìlọrin yẹn, ẹ̀yin àáfàá wèrè yìí, tí wọ́n Làbíbù tó wá ń sọ fún Professor Wọlé Ṣóyínká wípé ó yẹ kán gbé Professor Wọlé Ṣóyínká lọ sí hospital. Ta ló arrest ẹ? Ṣé Professor Wọlé Ṣóyínká arrest ẹ? Ṣó kọ petition? Ṣó arrest ẹ? Ìtẹ́ ẹ lè gbà lẹ máa ń fún yàn, lẹ máa ń ṣe sí yàn. If you live in a glass house, don't throw stones. Do unto others as you want others to do to you. Ìtẹ́ ẹ lè gbà, ẹ máa mú ọ̀rọ̀, ẹ máa bá ẹ̀sìn lẹ́sìn jẹ́, ẹ máa bá ẹ̀sìn lẹ́sìn jẹ́, ẹ máa bú yẹn, ẹ máa bú Jésù, ẹ máa bú àyàn, ẹ máa bú àwọn onífàbọ̀ bẹ́ẹ̀. Tán bá bú yín, ẹnìkan mórí wá kan fọ̀rùn lẹ̀, ẹ pa àwọn bẹ́ẹ̀ ṣe pa Deborah ní north, ní Sokoto. Ẹ ìgbà tí Làbíbù tó ń sọ wípé, tí Sheikh Labib Buruntu yẹn tó ń sọ pé orí Professor Wọlé Ṣóyínká ò pé, tó yẹ kán gbé lọ sí hospital, psychiatric hospital, ǹjẹ́ Professor Wọlé Ṣóyínká, ǹjẹ́ ó arrest ẹ̀? Ǹjẹ́ Professor Wọlé Ṣóyínká sọ̀rọ̀ pé kán lọ arrest Labib? Ibi tẹ́ ti máa mú ẹ̀sìn àlàáfíà nìyẹn o. Professor Wọlé Ṣóyínká gan kò gbàgbọ́ nú anything, bóyá Christian àbí Islam, kò gbàgbọ́ nú gbogbo yẹn. Ìgbà tí Ustaz Jamiu Adégúnwà, ìgbà tó ń pe Jésù Kristi ní olè, tó ní pé Jésù Kristi jí kẹ́tẹ́kẹ́tẹ́, pé Jésù Kristi ní kán lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ tán so mọ́lẹ̀, kán lọ mú wá, pé tó ń bá béèrè pé ta ló rán wọn, kán ní pé Olúwa ló ní, Pé ṣé ẹ rí pé Jésù parọ́, pé olè ní Jésù, pé Olúwa wo, pé olè ní Jésù, pé Jésù jí kẹ́tẹ́kẹ́tẹ́, tó ní Jésù Kristi jí kẹ́tẹ́kẹ́tẹ́, pé Jésù tiẹ̀ tún jí àgbàdo, pé òun lọ lọ́jọ́ kan, ebi ń pa, ló bá wọnú oko, ló jẹ́ àgbàdo, tó ní pé Jésù Kristi ń jalè. Ǹjẹ́ ẹ rí kí PFN tàbí CAN, ǹjẹ́ ẹ rí kán kọ petition tàbí kán sọ pé wọ́n fẹ́ arrest Ustaz Jamiu Adegunwa for blasphemy, for blasphemy? Ibi tẹ́ ti máa mọ ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn àlàáfíà nìyẹn. Ìgbà tí kí wọ́n ti ń pè é, Adépọ̀jù Akadip, Afa Adépọ̀jù Akadip, ìgbà tó ń blasphemy bàbá Adébóyè of Redeemed Christian Church of God, tó ń sọ̀rọ̀ àlùfàṣà sí bàbá Adébóyè, bàbá Adébóyè tó yẹ pé ó ní ministry, tó yẹ pé ministry tó ń handle, ó gbé ti Akadip mi 1 million times, tó yẹ pé bàbá yẹn yàtọ̀ sí yẹn gan pàápàá, bàbá yẹn ó tún lè bí Adépọ̀jù lọ́mọ, ó lè bí Akadip, Afa Ustaz Adépọ̀jù ti Akadip, bàbá Adébóyè lè bí ní ọmọ. Ìgbà tí Adépọ̀jù ń sọ̀rọ̀ sí bàbá Adébóyè, ǹjẹ́ bàbá Adébóyè, ǹjẹ́ wọ́n arrest ẹ̀? Ǹjẹ́ ẹ̀yin àáfàá wèrè yìí, ǹjẹ́ report ẹ̀? Ǹjẹ́ anybody, ǹjẹ́ ẹ̀yin police yìí, ẹ̀yin police tẹ́ ń ṣe, tẹ́ wà nílọrin yìí, tẹ́ commissioner of police yẹn, woman yẹn, hypocrite yẹn, ǹjẹ́ wọ́n arrest Ustaz Adépọ̀jù nígbà tó ń bú bàbá Adébóyè? Ìgbà tí àáfàá Lágége, bàbá Lágége tó ń sọ lórí internet, tó ń ṣe wáàsí, wáàsí wèrè tó ń ṣe tí ò lórí, tí ò nídìí, wáàsí tó ń ṣe tí ò sí pé ó máa encourage káwọn èèyàn yí padà, má kàn máa pa ìtàn, ìtàn lásán náà, máa pa ìtàn ajá, ìtàn wèrè, ìtàn Lárúbáwá tí ò ṣojú wọn, ìtàn Yorùbá tí wọn ò mọ̀ ń pa ẹ̀, tán ti brainwash wọn dànù, tán ti fún wọn ní omi sẹ́mísẹ́mì tán ló ń gbà ní Mẹ́kà, tán ti fún wọn lómi sẹ́mísẹ́mì mú tí ọpọlọ wọn ò ṣiṣẹ́ mọ́. Ìgbà tí bàbá Lágége yẹn tó ń sọ wípé Jésù Kristi ó níyàwó, ó bímọ, pé kódà ó ní àlè, ìgbà tí bàbá yẹn sọ adúrò ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyẹn lẹ́nu, àgbàlagbà àáfà Lágége tó bọ́ sórí íńtánẹ̀tì tó ń wàásù, ní pé Jésù Kristi ó níyàwó, ó bímọ, kódà ó tún ní àlè, tí gbogbo wọn pàtẹ́wọ́, tó wọ́n fi Jésù pa lójú ara wọn nìyẹn. Ìgbà tí bàbá yẹn sọ bẹ́ẹ̀, ǹjẹ́ àwọn Christian bọ́ síta láti arrest bàbá yẹn? Ǹjẹ́ PFN bọ́ síta láti arrest bàbá yẹn? Ǹjẹ́ CAN bọ́ síta láti arrest bàbá yẹn? Ibo lẹ́yìn ọlọ́pàá yẹn wà? Ibo lẹ́sùn ẹ̀yin ọlọ́pàá wèrè tẹ́ wà ní Ìlọrin yẹn? That police commissioner must be sacked. A Kwara State Police Commissioner must be sacked. She's a disgrace to her profession. She's a disgrace to humanity. She's a disgrace to justice. There is no justice in Ilorin. She's an hypocrite. Ibo ló wà ńgbà tí bàbá Lágége, àáfà Lágége tó ń blaspheme Jésù Kristi? Ẹ arrest ẹ̀ ń gbà yẹn. Ǹjẹ́ PFN gbé wọn lọ sílé ẹjọ́? Ǹjẹ́ CAN gbé wọn lọ sílé ẹjọ́? Ibẹ̀lẹ̀ ti máa mú ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn àlàáfíà. Nísìnyí, ẹ wá mú Tani Ọlọ́run, ẹ wá arrest ẹ, ẹ wá ní pé kì í ṣe torí pé lọ́rọ̀ ìṣẹ̀ṣe dé o kankan o, torí ó sọ̀rọ̀ sáwọn bàbá yìí o. Alábòsí èèyàn nìyí, alábòsí ni. Ní tó bá wà nínú ọlọ́tí lọ́tí máa ń pamọ́. Yín tẹ́ fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní, alábòsí èèyàn nìyí, alábòsí èèyàn nìyí. Àtijọ́ táwọn èèyàn yín ti ń bú àwọn bàbá tí Tani Ọlọ́run àtàwọn tó ń gbàgbọ́ nu wọn, àtijọ́ tó ti ń bú wọn, ta ló gbé wọn lọ ilé ẹjọ́? Ìgbà tí Buhari ọmọ Musa tó jáde lórí íńtánẹ̀tì tó ń sọ wípé Ọ̀ṣun ẹ̀ ń bọ̀, Ọ̀ṣun, omi tá à ń yàgbẹ́ sí, aláìlà, omi tá à ń yàgbẹ́ sí, tó ń ba ẹ̀sìn wọn jẹ́, ibo lẹ wà? Ṣe ẹ kó tí etí sápò ń gbà yẹn ni? Alábòsí nìyí, alábòsí nìyí, alábòsí èèyàn nìyí. Ìgbà táwọn àáfàá yín tó ń bú onífá, tó ń bú gbogbo ẹ̀ torí wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, ibo lẹ wà? Ìgbà tí wọ́n ń bú àwọn oníṣẹ̀ṣe yòókù, ibo lẹ wà? Bó dẹ̀ ó dẹ̀ dá mi lójú, gbogbo wèrè tẹ̀yìn àáfàá wọ̀nyí ṣe, kì í ṣe pé ẹ̀ ń jà fún Islam, Fúlàní lẹ̀ ń jà fún. Àtìgbà tán ti sọ pé wọ́n fẹ́ gbé Ruga wá, Ruga settlement wá, tí wọ́n ti gba Ruga settlement, ìgbà yẹn làwọn Fúlàní yẹn ti wá ya wọ Nàìjíríà pé tẹ́ ẹ̀ bá gbà lẹ́rọ̀, ẹ̀ gbà lélẹ̀. Tán ti wọnú gbó, tán ti ń kidnap yàn, tán ti ń lé àwọn àgbẹ̀ dànù pé ẹ ṣe bẹ́ẹ̀ gbà fún wa ni, a máa fi ebi pa yín. Wọn ò jẹ́ káwọn àgbẹ̀ lọ sóko.
Ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn. Ẹ rí yẹn lẹ̀ mú yẹn, ẹ wá ń sọ ọ̀rọ̀ nípa tẹ̀sìn. Alábòsí lẹ́yìn ẹ̀yin Muslim Ìlọrin yìí, alábòsí ni yín. Ọgbọ́n tẹ máa fi gbalẹ̀ Yorùbá lẹ̀ ń wá fún àwọn Fúlàní. Ọmọ àlè Yorùbá ni yín, ìran Fúlàní ni yín. Ìgbà tí àwọn àáfàá yẹn tó ń bú àwọn kìnìún àti ọmọ kékeré kan báyìí tó máa ń ṣẹnu wọ́tọ̀wọ́tọ̀ lórí íńtánẹ́ẹ̀tì báyìí, tó kàn máa sọ̀rọ̀ sáwọn èèyàn káàkiri, ìgbà tí wọ́n ń bú àwọn oníṣẹ̀ṣe, tó ń bú Kìrìsìtẹ́nì, tó ń bú kínní, ìgbésẹ̀ ò lẹ gbé? Kí lẹ ṣe? Ta ló arrest wọn? Ẹ wá ní pé ta lẹ Ọlọ́run sọ̀rọ̀ sí àwọn bàbá yín, àwọn Jésù Kristi tí bàbá Alágége ń sọ̀rọ̀ sí. Ṣé Jésù Kristi ojú bàbá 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 ìpọ́nrípọ́ bá bàbá yín lọ? Ẹ máa arrest àwọn èèyàn tó máa pọ̀. Ta ni Ọlọ́run kọ́kọ́ lẹ máa mú? Ẹ má worry, ẹ máa expect a máa gbé síta, a máa bẹ̀rẹ̀ program pọ́nbélé lójú parí ìwà Muhammed nínú hadith, nínú súrà, gbogbo ìwà tí Muhammed wù, ìwà burúkú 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 tí ànábì Muhammed wù, a máa tú síta fún yín. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí, ẹ ìntẹ́ ẹ̀ lè gbà, ẹ fẹ́ máa ṣe fún àwọn ẹlòmíì. Tán bá sọ̀rọ̀ sí Muhammed, ẹnì kan mórí wá wọn mú sílẹ̀, kan fọ̀rùn sílẹ̀. Ẹ̀yin á dẹ̀ máa sọ̀rọ̀ sí wọn, ẹ dẹ̀ ní kan máa sọ̀rọ̀ sí yín. Ẹ sọ̀rọ̀ sí bàbá wọn, ẹ sọ̀rọ̀ sí Ọlọ́run wọn, ẹ ṣe gbogbo ẹ̀. Ìtí Bíbélì sọ ni pé wàásù ọ̀rọ̀ náà, tán bá gbà déédéé, tán bá gbà, fi wọ́n lẹ̀. Kò sọ pé kò yọ̀dà, kò yọ kínní. Ẹ gbogbo ohun tí Muhammed ṣe tó pa àwọn èèyàn dànù ní gbogbo Arab yẹn, tán fi title ní Islamic Congress, gbogbo iṣẹ́ burúkú tí Muhammed ṣe, òun náà lẹ tún fẹ́ gùn lé. Ìyàwó mélòó ni Muhammed ní? Ìyàwó Muhammed tó 11. Lára àwọn ìyàwó tí Muhammed gbà, ọmọ kékeré wà ń bẹ̀, ọmọ kékeré, ọmọ 6 years tó wá consummated ní at the age of 9, tó fẹ́ ọmọ 9 years old, ọmọ tí ò tí bàlágà. Ẹ ìyàwó ìyá obìnrin tó gbà ńkọ́? Sofia tó gbà ńkọ́? Ìyàwó oníyàwó ara Júù tó pa ọkọ ẹ̀, tó wá gbà ìyàwó ẹ̀. Ẹrú ẹ̀ gangan ló kọ́ fẹ́ fẹ́ ìyàwó yẹn kán tó wá sọ fún pé à ànábì, ẹrú yìí kò tọ́ sí ẹni tó lè fẹ́ ìyàwó ọmọ yìí, ọmọ ogun yìí kò tọ́, ẹni yìí kò tọ́ sí ẹni tó lè fẹ́ arábìnrin ẹrú yìí o, torí ọmọ Júù ni o, ó nímọ̀ o, ó ṣe kinní kan o. Lànà bí wàá ní ẹ̀ ó yá, ẹgbẹ́ wá di tèmi. Ẹ bó ṣe gba Zainab ìyàwó Saheed ńkọ́? Bí ànábì Muhammed bó ṣe gba Zainab ìyàwó Saheed, Saheed tó jẹ́ surrogate son rẹ̀ láti kékeré ní ọwọ́ ẹ̀ ní Saheed dàgbà sí. Saheed fẹ́yàwó Zainab, ànábì Muhammed gbà lọ́wọ́ ẹ̀. Ṣé nǹkan tó dáa nìyẹn? Ẹ oko olóko tó gbà ńkọ́? Ẹ wọ́n á ní pé wọ́n gbógun ti ló fi gbógun ti kínní. Ṣé wọ́n gbógun ti Jésù Kristi? Tí Jésù Kristi gbógun ti wọ́n, gbogbo àwọn apostle yẹn, excuse me, gbogbo àwọn apostle yẹn, wọ́n pa wọ́n ni. Wọn ò dẹ̀ sọ̀rọ̀, wọn ò yọ̀dà, wọn ò lọ́mọ ogun kankan. Wọ́n wàásù ọ̀rọ̀ náà ni, ọ̀rọ̀ náà lè jáde, òun ló tàn káàkiri gbogbo àgbáyé nísìn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ṣe yamayama, ẹ máa fẹ́ fi Islam, ẹ máa fẹ́ fi máa fi gba ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àfa olórí burúkú yìí, Ọlọ́run máa dáná sun gbogbo yín ni. Ọlọ́run máa dáná sun gbogbo yín ni. Èmi rí nǹkan kan o, mo rí nǹkan kan o, mo rí nǹkan kan o. Tó ti bá tún sọ̀rọ̀ nísìnyí, àwọn dìde nìkan máa ní pé only fake life lélẹ́yìí jọ lélẹ́yìí live tó pé ṣé prophet ni, pé kìnìkan. Ṣé mo sọ fún ẹ pé prophet ni mí? Ṣé mo sọ fún ẹ pé prophet ni mí? O ò ní làákàyè, o ò ní mọ̀ ẹbí ẹ̀kọ́ tó wáyé pé o mọ̀ nǹkan tó wà nínú Joel chapter 2 verse 28 nínú Old Testament, táwa múṣẹ nínú Act of Apostle chapter 2 ní New Testament, wàá mọ̀ bó ṣe ń lọ. Ẹbí ẹ̀kọ́ náà, ìgbà tí gbogbo rádaràdà tá a ti jọ ṣe, tí mo ti máa ń jókòó pẹ̀lú yín, tá a máa máa ṣe fàájì, tá a máa máa ṣe fàájì, tí máa máa tẹ yín sí rẹpẹtẹ, olóyè kó máa sọ̀rọ̀ síbẹ̀ yẹn náà. Ẹni tó gbé gbìràgùn kẹ̀kẹ́, òun ló jẹ́ kó dókè kó máa bèrè ìṣáná. Ẹ tá bá ti ń bọ́ ọmọdé jẹun lóko, gọ̀mùgọ́mù imú ẹni ló máa ń wò. Ẹbí ẹ̀kọ́ náà, ò mọ̀ mí náà tó sọ pé fake life lélẹ́yìn live ni. Ṣé bàbá ẹ̀ ló ní original life? Bàbá ẹ̀ ló ní original life. Ṣé mo sọ fún ẹ pé wòlíì ni mí? Èmi rí nǹkan kan o, màá tún sọ kí má bàa jẹ̀bi. Mo rí i pé ìjì ńlá kan jà, ìjì ńlá kan ń bọ̀, ó ń fẹ́ lọ. Afẹ́fẹ́ ni o, kì í ṣe ìjì olómi o, afẹ́fẹ́, whirlwind. In fact, ó tóbi ju ìlú lọ. Ó bẹ̀rẹ̀ láti gúúsù, ó ń lọ sí àríwá ní òkè báyìí ni, òkè lójú ọ̀run, in the sky, lójú òfurufú ní afẹ́fẹ́ yẹn lọ. Ó ń kó gbogbo nǹkan àti aeroplane o, àti ilé o. Ó tún ti kó àwọn èèyàn kan, ó dẹ̀ ń kó wọn lọ bẹ́ẹ̀. Ìjì yẹn ń jà lọ straight, ó dàbí belt.
Ṣùgbọ́n ó ti wá ń súnmọ́ sàlẹ̀ díẹ̀ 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 díẹ̀, tó ti fẹ́ kan àwọn èèyàn lórí ẹ̀pẹ̀. Gbogbo èèyàn ń sá kíjokíjo, kò síbi tán máa sáwọ̀ pé à ẹ gbà wá ó, kí lélẹ̀? Ìjì ńlá, afẹ́fẹ́ ńlá, ìjì ó jà gan tìbínú, ìjì tó ń gbé aeroplane, tó gbélé, tó gbé everything. Táwọn èèyàn ń gbàdúrà pé à Ọlọ́run jọ̀ọ́, má má yẹ káwọn aeroplane fò nísìnyí, kó má lọ kó sí tí wọ́n ṣà bẹ̀rù tán bẹ̀ sí gbàdúrà. Ìjì yẹn jà, ó wá láti gúúsù lókè báyìí, direction ẹ̀ ní àríwá, ó ń lọ sáríwá, láti south to north direction ni bó ṣe ń lọ pẹ̀lú ìbínú ìbínú ni ìjì yẹn fi ń lọ. Ó dẹ̀ ń kó everything lókè ní o, kò tí ì kanlẹ̀. Ìjì yẹn lọ tí gbogbo wa ń wò lókè báyìí pé ah, ìjì ńlá lélẹ̀, jìnnìjìnnì bò èmi gan pàápàá nínú ìran yẹn. So ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á fura, ìjì burúkú ò ní jà wá o. Ẹ jẹ́ á fura, ẹ jẹ́ á fura o. Ẹ̀yin àfa wèrè tẹ́ ń ṣe yánmayànmá yìí, ẹ̀yin àfa wèrè wèrè Ìlọrin yìí, ẹ̀yin mùsùlùmí gidi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ tẹ mi tẹ fẹ́ wojú, mi fẹ́ wojú ṣe kankan nísìn, mi fẹ́ wojú ṣe ní táwọn àfa wèrè yìí ń ṣe ò dáná. Wọn náà lọ gbé Tani Ọlọ́run tó ń sọ̀rọ̀ sí wọn. Àtijọ́ tí Mufti Ìwó, Ustaz Jamiu Adégúnwà, Akadip Adépọ̀jù, Labib àtijọ́ àti bẹ́ẹ̀ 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 lọ gbọ́ àwọn àfa yẹn, àtijọ́ tó ti ń sọ̀rọ̀ sí àwọn ẹlẹ́sìn, tó ti ń sọ̀rọ̀ sí àwọn èèyàn, tó ń ṣe kíni, ta ló gbé wọn? Ẹ̀yin wọ̀nyí, ẹ̀ kì í ṣe mùsùlùmí, ẹ̀ kì í ṣe èèyàn Ọlọ́run. Àfa kan wà tí wọ́n ń pè ní ìmáàmù Yorùbá, ìmáàmù Yorùbá pápá Ìlọrin náà ni máa yẹn wà. Àfa yẹn, in fact, èèyàn Ọlọ́run ni nítòótọ́. Mi tí ì rí kó bú oníṣẹ̀ṣe, mi tí ì rí kó bú Kristẹni, mi tí ì rí kó ṣàbòsí pẹ̀lú wọn. Straight ló máa ṣe, sàn ló máa rìn ẹ́ bẹ̀tẹ̀. Ẹ̀yin àfa wèrè yìí, ẹ máa ṣe kínní máa yẹn. Àfa ìmáàmù Yorùbá yẹn, ìmáàmù gbogbo ilẹ̀ Yorùbá yẹn, bó ṣe máa ń ṣe ń tiẹ̀ máa yẹn wà nílọrin, mo ti gbàgbé orúkọ ẹ̀. Bó ṣe máa ń ṣe, ó máa ń ṣe bẹ́ni tó kàwé. Mi mọ̀ bóyá wọ́n kàwé ọbẹ̀, wọ́n máa ń ṣe bẹ́ni pé wọ́n kàwé dáadáa. Ibẹ̀ ni ẹ̀yin kúrúùtù làbíbù tẹ́ kàwé, tẹ́ lọ́pọlọ yẹn máa ṣe yàmàyàmà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ lọ gbé Tani Ọlọ́run, àwọn tẹ́ máa gbé máa pọ̀. Ṣùgbọ́n orí yóò tí set ni, àmọ́ bá yín set brain yín tó bá yá. Ẹ ti wá rò pé kínní ẹ kò sí ní òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀, irọ́ ò lè borí òótọ́. Tó bá pẹ́ títí, òtítọ́ àtayọ. O lè irọ́ lè o lè fi ọgbọ́n kó fi irọ́ bo tọ́mọ́lẹ̀ o, but let me tell you this: you can hide the truth, but you cannot hide the reality, because the truth that you hide will be exposed by the reality. That's a fact. You can hide the truth, but you can never hide the reality, because the truth that you hide will be exposed by the reality one day, one day. So ẹ máa ṣe yamayama yín, ẹ máa ṣe yamayama yín. Lọ mú Tani Ọlọ́run. Kí ló ṣe? Ó ní kẹ́ má sọ̀rọ̀ sáwọn ẹ̀sìn mọ́, kẹ́ má sọ̀rọ̀ sáwọn bàbá ọmọ, kẹ́ má sọ̀rọ̀. Ó ní àwọn onílẹ̀, àwọn alálẹ̀ ilẹ̀, òun ni bàbá tòun, kẹ́ má sọ̀rọ̀ sí wọn mọ́, pé ẹ ti ń ṣe tipẹ́tipẹ́, òun dé láti kọ́. Tí ò bá ní ṣé Tani Ọlọ́run ṣerú ẹ̀ tẹ́lẹ̀? Tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú náà. Ìgbà wọn ni Tani Ọlọ́run jáde síta? Ni Ọlọ́run jáde síta tẹ́lẹ̀ tó wá ń sọ̀rọ̀ sí gbogbo yín? Ṣe bẹ́ẹ̀ náà lẹ́fà ẹ̀yin àfa wèrè yìí? À ń sọ fún yín pé tó tó tó, ẹ̀ gbọ́, torí ẹ̀sìn. Bẹ́ẹ̀ náà ni nǹkan náà ní Ògbómọ̀ṣọ́ kì í ṣẹlẹ̀ Yorùbá, Ìlọrin kì í ṣẹlẹ̀ Yorùbá, torí ẹ̀sìn. Ẹ fẹ́ fi ẹ̀sìn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ẹ fẹ́ fi gba ilẹ̀ Yorùbá. Ọlọ́run ní fún yín ṣe, ẹ̀yin àfa wèrè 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 ìranù yìí. Àtijọ́ tẹ ti ń sọ̀rọ̀ sáwọn Christian, tẹ ti ń sọ̀rọ̀ sáwọn oníṣẹ̀ṣe, ta ló bá yín, ta ló gbé yín lọlé ẹjọ́? Ẹ Labib tó sọ wípé orí Prophet Wọlé Ṣóyínká ò pé, ṣé Prophet Wọlé Ṣóyínká gbé lọ sílé ẹjọ́? Ẹ Akadip tó sọ̀rọ̀ sí bàbá Adébóyè, ṣé bàbá Adébóyè gbé lọ sílé ẹjọ́? Ìyẹn Adépọ̀jù Akadip. Jamiu, Ustaz Jamiu Adégúnwà, wèrè wèrè pọ́nbélé, wèrè pọ́nbélé, ọmọ àlè, tóun náà sọ̀rọ̀ sí Jésù Kristi, tó ní pé Jésù Kristi pé ó lè ní pé ó jí kẹ́tẹ́kẹ́tẹ́. Ṣé àwọn PFN, ṣé wọ́n gbé lọ ilé ẹjọ́? Ṣé àwọn CAN, wọ́n gbé lọ ilé ẹjọ́? Àwọn Christian mélòó ló gbé Jamiu Adégúnwà lọ sílé ẹjọ́? Alábòsí lẹ́yìn Muslim yìí, alábòsí ẹ̀dá ni, ara máa ń ta yín gan. Tí ìṣinṣin bá ń jẹ, tó bá ń jẹ elégbò, ẹ ní sọ̀rọ̀. Ìgbà tẹ́légbò bá ń jẹ ìṣìlẹ̀ máa máa pariwo. Alábòsí nìyí. Ní tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn máa ṣe fún yín lẹ máa ṣe fáwọn èèyàn. Ẹ̀yin àfa wèrè, ẹ̀yin Muslim wèrè yìí, especially ẹ̀yin tẹ́ wà ní Ìlọrin yẹn.
Tẹ wà nílọrin àti àwọn kankan ní Ìwó yẹn, bí irú àwọn mufti Ìwó, ẹ̀yin àfa Ìlọrin yẹn, alábòsí ẹ̀dá nìyí, alábòsí ẹ̀dá nìyí, alálẹ̀ Ọlọ́run ìyanu ó máa jẹ yín yà. Ẹ má worry, ẹ ti họ́bó, ẹ má worry.